Wọ́n lẹ̀ ń ṣe party, ẹ̀ ti dáná, ẹ̀ dẹ̀ tí ó ka o. Mo ní kẹ́ rọra máa jẹ́, ẹ má ti dìbò àdógán o.
Mo ti wá lónìí náà ń gbà.
Láti jọ́ ẹ̀ tí mo ti ń wá pé tí mo ti ń sọ fún ẹ pé kò tiẹ̀ wá kí mi lé, kò kí mi ló ṣàjọ mi bọ́rọ́bọ́rọ́ báyìí.
Òní náà ti dà.
Ah, ṣé o ní òní tọ́wọ́ mi ba èyí.
Àti wá lónìí náà. Ah.
Má jẹ́ kó dà mọ́. Bàbá láńlọ tó ń jayé ọlọ́ba.
Tí wọ́n fi dàgbòrú, ẹ má kó ń bá, ẹ má kó bá mi wá wá mi pẹ̀jápàjà ta lélẹ̀ tó mú àyè ta lélẹ̀ yìí.
Ìyàwó mi ni bàbá.
Ìyàwó rẹ lélẹ̀ yìí, wọ́n sọ bẹ́ẹ̀ fún mi.
Ah.
Pé iná ọdún tuntun olóyìnbó kẹyìn kan fẹ́ kó bá mi. Àbẹ́mi ò ní gbà kẹ́ kó bẹ́ mi o. Ọmọ tí ìjọba yóò lọ gbé wálé. Ọmọ ilé ìṣáájú lójú rẹ. Kọ́ lọ gbé kiri wa lókè ní ẹ̀já lọ jáde.
Bàbá, ẹ stop gbogbo eléyìí náà. Kí ni ìtumọ̀ gbogbo eléyìí?
Sọ́mọ tó máa di ìṣáájú níwájú ẹ. Ọmọ tí ìjọba yóò tó mú wálé.
Ta ló sọ fún yín pé ọmọ eléyìí ti disfẹ́jì? Ṣé mi mo sọ orúkọ bẹ́ẹ̀ fún yín àbọ̀ ọmọ ló sọ bẹ́ẹ̀ fún yín?
Tàlà ló sọ bẹ́ẹ̀ fún mi.
Tàlà.
Ọmọ ẹ̀yẹ́ ti ìṣáájú.
Tàlà.
Ẹ̀ tàlà ló sọ fún mi.
Ṣé rí ara nǹkan tí mo máa ń sọ fún yín nìyẹn bàbá? Lórí tàlà gan ò pé náà. Ṣé màá ti tàlà lájọ sọ̀rọ̀ ni àbíyàwó mi ló sọ fún tàlà fún òun tí disfẹ́jì? Báwo lẹ ṣe máa máa gbọ́rọ̀ tí tàlà bá sọ? Bí tàlà ṣe máa máa tẹnubọlẹ̀ nìyẹn, nǹkan tójú ẹ̀rí àti tójú òrì tó máa máa wíwí kúrò, ó máa máa sọ̀sọkúsọ lọ́tùn lósì lọ́tùn lósì. Ẹ má máa tẹ̀lé ọ̀rọ̀ tàlà bàbá.
Ẹ sọ̀rọ̀ tàlà. Kí ilé gbà kọ́ bá tèmi jẹ́. Só ti yọ. Tó bá lọ dáhùn sí ìdílé náà nísìnyí tó lọ tí kí n bá ní kìlómítà tẹ́jẹ̀ lọ bóde. Tó yìí tọlọ́pàá ní ìmọ̀ ìyá ìmọ̀ bá rẹ̀.
Ẹ má máa tẹ̀lé ọ̀rọ̀ tí tàlà bá sọ.
Ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Ṣé bẹ́ẹ̀ ṣe ń wò mí, ṣé mo jọ́ ọmọ èké lójú yín ni? Bẹ́ẹ̀ ṣe ń wò mí, adélébọ̀ ni mí o. Mi èso ọmọ kékeré o.
Ṣé ẹ ti gbọ́ bẹ́ẹ̀?
Ọ̀ka rẹ̀ láì. Mọ́ wàá gbé ń débẹ̀. Jẹ́ kí n mú ẹsẹ̀ mi fún ara mi, jẹ́ kí n fi rìn débẹ̀. Kí lè bá àmọ́ bí ṣe ń ṣẹlẹ̀ ní níbẹ̀ gangan. Tó ti yọ bó ti wà yìí, àìmọye adébọ̀ tí èyí ti fàájì. Ìyàwó mi kò tó jábàlẹ̀, ọmọ mẹ́ta ló bí tó ti yọ. Èyí tí jábàlẹ̀. Àwọn ilé ọba tiẹ̀ jẹ́ lánàá, wọ́n ti jẹ́ ọba tiẹ̀ jẹ́. Àbọ̀sọ̀tọ̀ ọ̀gbọ́. Tiẹ̀ ní sùúrù náà.
Mo ní plan gidi gan bí mo ṣe wà yìí. Ẹ má waste time mi bí báyìí, mo wà hot gidi gan. So ẹ má
Tó báyìí. Ṣé nígbà tó fẹ́ kó wálé mi, àdé mi láàrin mi àti ẹ wípé ọmọ àmúyàn wálé. Àgírẹ́tì èmi àti ẹ lájọ ṣe, ìwọ nìkan ni mo ṣàgírẹ́tì lórí. Kò ságírẹ́tì kọ́ ọmọ àmúyàn wá.
Ṣé ìgbà tí mo fẹ́ gbalé lọ́wọ́ yín, ọ̀rọ̀ yẹn ní kí n ṣẹ̀ṣẹ̀ máa sọ fún yín pé ọ̀rẹ́ mi máa wá kí mi lé àbí màá mú ìyàwó mi wá sínú ilé?
Ọ sọ bẹ́ẹ̀, o sì ní mọ̀ sọ bẹ́ẹ̀. Tó ti yọ, sórí ìwọ nìkan ló gbé tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Tó bá fẹ́ mú ẹ̀yìn wá sí kejì rẹ, ẹ̀ tó owó mi sọ fún mi ni. Tó ti yọ, àmọ́ pé lè sìn pé ó mú yẹn wá o tó
Ṣé bàbá yìí ti ń ní chinchin àbí?
Èmi gan ń wò ó dàbí pé bàbá yẹn.
Báwo yọ sọ? Bẹ́ẹ̀ ni mo gba agbo léyìí, wọ́n sọ fún pé mi ọ̀nà mà. Mo forí gbà lórí táìsì, mo kó sówò ìmọ̀ láyé mọ́lẹ̀.
Is it for beans and dodo?
Tó ti yẹ báyìí kò fẹ́ gbọ́.
Bàbá, ẹ wẹ, ẹ má waste time mi.
Ẹ fi ọmọ. Ọ wọlé bí ìṣẹ́.
Bàbá, mo ẹ jẹ́ kí ẹ pọ́nra yín lé gan bàbá.
Ẹ pọ́nra mi lé o, ẹ pọ́nra mi lé kankan.
ẹ jẹ́ kí n kọjá. Ẹ jẹ́ kí n kọjá.
Ọ kọjá.
Bàbá, bàbá, ẹ bàbá ẹ.
Yàgò fún mi jọ. Yọ èmi kẹ̀. Ọdún 8 mo fi kọ́ ìṣẹ̀lẹ̀ gbé. Kó o lè rí i gbé.